Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí níbikíbi tí ẹ ti ń wò mí níkànnì tí a wà yìí. Ojú wa ò ní rí bí ànírọ́ràn. Tinubu ò ní certificate, Tinubu ò lọ primary school, Tinubu kò lọ sí secondary school. Ọ̀rọ̀ yìí òun la fẹ́ discuss lórí ẹ̀. Mo dẹ̀ fẹ́ sọ view mi. Ọ̀rọ̀ yìí dẹ̀ ń ṣẹlẹ̀, a ti ń gbọ́ ní Nàìjíríà. Gbogbo àwa tí a jẹ́ ọmọ Nàìjíríà nílé lókè òkun, ìran Haúsá, ìran Ìgbò, ìran Yorùbá, mo kí yín, ẹ kú àsìkò tí ẹ wà níbikíbi tẹ́ bá wà. Sannu da wuni fún àwọn Haúsá, àwọn tí wọ́n jẹ́ ẹ̀yà Ìgbò, ǹdó. Àwa tí a jẹ́ Yorùbá, ẹ káàárọ̀, ẹ jíire bí ẹ̀yin tẹ́ bá wà láàárọ̀, ẹ kú ọ̀sán, ẹ kú àṣálẹ́ níbikíbi tí ẹ ti ń wo ètò yìí. Òkínní Ìyá Ayọ̀ bá mi Àdìsá Olóhùnyọ̀ ní orúkọ mi ń jẹ́, Àdìsá Ẹnúdìjúyọ̀, simply èyí Washington Jagunlabi àti ìdìbò bìrìjà tí wọ́n náà lè bọ́ bá gbádùn káfàtà. Ọ̀rọ̀ Tinubu la fẹ́ sọ àti certificate ẹ̀ tí wọ́n sọ pé kò ní. A ti ń gbọ́ dáadáa lẹ́nu bíi àìmọye ìgbà, bàbá wa Bọ̀dé George tí wọ́n jẹ́ ọmọ Yorùbá láti South West wa ń bí, wọ́n sọ̀rọ̀ nípa pé àwọn máa gbé owó lẹ̀. I can bet with anybody with any amount tí wọ́n bá lè sọ pé Tinubu ó ní certificate, tó bá ní primary school and secondary school certificate, tó bá lè ṣú ẹ̀ fáwọn. Ọ̀rọ̀ yìí, bí a ṣe ń wò ó, bí àwọn tó jẹ́ àwọn tó kéré sí wa wọ́n ṣe máa wò ọ̀tọ̀, àwọn tó dàgbà jù wá lọ ó máa máa kọ wọ́n lóminú, àwọn tó bá jẹ́ bíi irú àwọn ọmọ kékeré báyìí náà ní àwọn set wa, ó ní bọ́n ṣe máa máa wò ó wípé ọ̀rọ̀ tó ń sọ yìí, báwo ni ìbá ṣe rí? Ṣùgbọ́n èèyàn tó bá mọ tìfún tẹ̀dọ̀ òṣèlú dáadáa, tó bá mọ òṣèlú dáadáa, tó bá mọ òṣèlú dáadáa, á rí nǹkan rò sí ọ̀rọ̀ yẹn. Nígbà tó jẹ́ ṣe pé orílẹ̀-èdè wa yìí, gbogbo wa la mọ̀ lámọ̀dájú pé ó kéré jù, èèyàn tó bá fẹ́ jáde fún president gẹ́gẹ́ bí ààrẹ, ó ní láti ní at least, ó ní láti ní school cert tí a mọ̀ pé kíyàn jáde ìwé 10 lọ́dọ̀ àwọn Yorùbá bá ṣe máa ń pè nìyẹn. Èèyàn tó bá dẹ̀ fẹ́ jáde fún ọ́fíìsì kan nílùú yìí, ó gbúdọ̀ ní certificate. Èèyàn tó ní certificate kò lè jáde fún anything. Ó ní láti, ó kéré jù, wà ní ti primary school certificate, bóyá àwọn ní local government level, but tí fún presidential stuff, èèyàn máa ní certificate SS3, so tá à ń pè ní ìwé 10. But now, discussion yìí ó ń convince a lot of Nigerians, ó dẹ̀ ń ya àwọn èèyàn lẹ́nu. Bí ó ṣe ń ya àwọn èèyàn lẹ́nu náà, oníkálukú dẹ̀ gbúdọ̀ ní view títí ẹ̀ wípé a tí wọ́n bá bíyàn, wọ́n máa ń túyàn bí ni. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí a gbọ́ tá a rí lórí tèmi rí ní Punch tí mo rí dáadáa ni wípé Tinubu sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn pé unknown soldier wọ́n kó certificate wọn ní àwọn time kàbí àwọn kọ́kọ́ ṣẹlẹ̀ ní tí mo mọ̀ níwọ̀nba díẹ̀ tí Tinubu tí ó fi sọ̀rọ̀ ìyẹn, Bọ́lá Ahmed Tinubu, ẹni tí òun náà díje fún ipa rẹ̀ nínú APC. Fine, ìyẹn ọ̀rọ̀ kan nìyẹn. But láti bẹ̀ yẹn, èmi wá ń wò ó gẹ́gẹ́ bí èèyàn ní view tèmi, pápá wa tá a jọ jẹ́ ọ̀dọ́ tá a lọ sí school tí wọ́n ń pè wá ní graduate, abẹ́lómi tó máa prove pé òun wà educated. Nígbà míì, we can't measure our life with education in most cases, although it is needed, but intelligent wa, intelligence wa gangan, ká wà láti jẹ́ pé ká ní intelligent, ká jẹ́ tó máa sọ pé ó wà intelligent, intelligence wa, a gbúdọ̀ make use ẹ̀. Mo ro ọ̀rọ̀ yẹn as a person, mo rò ó gẹ́gẹ́ bí èèyàn tó gba iwájú iléèwé kọjá, tó gba school kọjá, pé can this happen? Because mo rí orí social media lóríṣiríṣi, àwọn èèyàn mọ̀ kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn èèyàn ń sọ oríṣiríṣi. Pàápàá àwa tí a jẹ́ Yorùbá, ìhà tí a kọ sí ọ̀rọ̀ yìí, ìhà tí a kọ sí náà ṣe ló dàbí ìhà pé bí ẹni tí a fẹ́ sun tó ń fi epo para lọ́rọ̀ Bọ́lá Ahmed Tinubu lórí lọ́dọ̀ àwa Yorùbá. Màá dẹ̀ èmi gẹ́gẹ́ bí èèyàn, Mi ò lódì o, omi lódì lèmi. Mi ò ní ọ̀rẹ́, mi dẹ̀ ní ọ̀tá, but mo jẹ́ ẹni tó jẹ́ ṣe pé mo máa ń gbìyànjú pé kíyàn balance níbi òdodo, ká má play sentiment, bóyá ọ̀rọ̀ ẹ̀sìn àbí ọ̀rọ̀ Haúsá ni àbí Yorùbá ni. Ṣùgbọ́n nígbà míì náà, lọ́pọ̀lọpọ̀ ìgbà gan ni ẹ̀yà ẹ ló máa kọ́kọ́ ṣe, torí wọ́n sọ pé inú ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Mo wá wo ìhà tí gbogbo àwa tá a jẹ́ Yorùbá tí a kọ sí ọ̀rọ̀ yẹn. Díẹ̀ nínú wa la kàn ń àti mi ò rí genuine point ládùn àwọn ẹlòmíì. Wọ́n mú wá jókòó, mo dẹ̀ rí attacks, àwọn attack mi, bó ti jẹ́ pé àwọn ẹ̀yà Àríwá wọn fi bẹ́ẹ̀ sọ ohunkóhun tó pọ̀ níbẹ̀, ṣùgbọ́n àwọn tó jẹ́ ẹ̀yà Ìgbò, wọ́n kó ti ọ̀rọ̀ yìí gan. Wọ́n dẹ̀ ń fi ọ̀rọ̀ yìí, wọ́n fẹ́ fi máa rubbish àwa tá jẹ́ ẹ̀yà Yorùbá. Mo wá wò títí pé ọ̀rọ̀ yìí, à ń láti discuss nípa ẹ̀, pàápàá fún àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n, torí pé ẹlòmíì nínú wa, kọ́lọ́hún foríjì wa ni, ní tí ayé bá ń wí lásán làwọn ẹlòmíì kan máa ń tẹ̀lé. Ẹlòmíì ò lè dá ká dá ronú ní ọwọ́ ara wa, ká wá rò pé ókè o, nǹkan tí wọ́n sọ yìí gangan ní gẹ́gẹ́ bí èèyàn, ṣé kíní lè happen? Ṣé ó lè happen? Tó bá happen, báwo ló yẹ fẹ́ jẹ́? A dẹ̀ ń rí lẹ́nu ìgbà tí wọ́n sọ̀rọ̀ yìí ní yunifásitì tó wà ní Chicago, Chicago University, ni wọ́n send pé ókè o, Tinubu, wọ́n send picture tó fi graduate, pé ó graduate ní ọ̀dọ̀ àwọn. So èmi wá fẹ́ bi gbogbo wa sìn, tó bá jẹ́ ṣe pé Tinubu ò ní certificate, kí náà fi admit ẹ̀ sí Chicago University? Ṣé particular danfo ni àbí paper suya? It's just a question fún èèyàn, because mo rí kíní kan náà, mo rí post kan náà tí Tinubu sọ pé tó wáyé pé lóòótọ́ ẹ lọ sí school o, ẹ dẹ̀ kàwé, ìyá yín dẹ̀ rówó lé yín lórí, kán wá sọ pé èèyàn tó ṣiṣẹ́ bíi senior accountant ní mobile company, kán wá máa sọ wípé kò ní certificate, kẹ́ wá believe pé lóòótọ́ kò ní certificate, definitely owó tí ìyá yín run lé yín lórí, owó òfò ni. Ó mì pé Yorùbá dẹ̀ sọ pé ẹlòmíì a kì í kàwé gọ̀, àwọn afáànù máa ń sọ ní kéwú gbà míì. So ó mì pé ẹlòmíì gan ó kàn kàwé, kò mọ nǹkan tó ń ṣe láti accept irú nǹkan báyìí.